Receive it. Ẹ ká fi gbogbo ògo fún ẹni tó tó gbà á. Ẹ ká fi gbogbo ọlá fún ẹni tó ní. Ẹ ká fi gbogbo ìyìn fún ẹni tó ní. Olúwa o ṣé. Ọlọ́run Ísírẹ́lì o ṣé. Ìwọ Ọlọ́run ìmọ́lẹ̀ ó máa ṣe. Ìwọ Ọlọ́run ìgbàlà mi o ṣé. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára o ṣé. Lift up and begin to appreciate him right now. Let's begin to honor him. Let's give that honor to the King. Ẹ ká fi ọpẹ́ fún Olúwa nítorí pé ó ṣeun, nítorí pé àánú ẹ̀ dúró láéláé. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ alágbára yìí. Láti ní Síónì, ètò jẹ́ ibi ààbò fún wa, our place of refuge. Let's lift our voice and begin to bless him. Ẹ ká dá gbogbo ògo padà fún Ọlọ́run. Ọba tó jẹ́ ìmọ́lẹ̀ fún wa. Ọba tó jẹ́ ibi ààbò wa. Ọba tó jẹ́ ìrànlọ́wọ́ fún wa. Let's thank him. Let's appreciate him. Somebody, let's give that honor to the King. Ẹnìkan gbé Ọlọ́run ga lọ́wọ́lọ́wọ́ báyìí fún oore ńlá, fún àrà ńlá èyí tó fi ayé rẹ̀ dá. Ẹ ká dúpẹ́ fún iṣẹ́ ìyanu rẹ̀ lórí ayé wa sẹ́ o. Olúwa ṣé. Lord, I worship you. Ọlọ́run, mo yìn ọ́. Lord, I honor you. Ọlọ́run, mo gbé ọ ga. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́. Ìwọ tó ní gbogbo ìyìn lọ́wọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Pé Jésù ṣé. Pé Jésù ṣé. Pé Jésù ṣé. Pé Jésù á yìn ọ́. Pé Jésù á fi ọpẹ́ fún ọ. Pé Jésù á gbé ọ ga. Olùgbàlà ó ṣé. Olùgbàlà ó ṣé. We thank you, everlasting Father. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó jẹ́ agbára fún wa. Thank him is our place of refuge, our place of strength. Ibi ààbò wa tó lágbára. Let's appreciate him and bless his holy name. Ẹ ká gbé Ọlọ́run ga, ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́ fún oore tí Ọlọ́run ṣe, fún oore ńlá tí ó ṣe lórí ayé rẹ, lórí ọ̀nà rẹ gbogbo. Olùgbàlà ó ṣe. Jésù ṣe o. Ọba tó tan ìmọ́lẹ̀ sí òkùnkùn ayé wa. Ọba tó fún wa ní oore. Ọba tó fún wa ní ìgbà tuntun. Let's lift our voice and bless him. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olúwa ṣeun. Ọlọ́run tó ní agbára ńlá. Ọlọ́run tó ní gbogbo ògo. Ọlọ́run tó ní gbogbo ìyìn. Wọ́n la gbé ga lọ́wọ́lọ́wọ́. Wọ́n la fi ìyìn fún. Wọ́n la gbogbo ògo fún. Ìwọ lọ́pẹ́ tọ́ sí, ìwọ lọ́pẹ́ yẹ. Somebody lift your voice and thank him. Ẹnìkan gbóhùn rẹ̀ sókè. Yìn fún ohun tó ń ṣe. Gbọ́ fún ọ̀rọ̀ rẹ̀ àti ìyanu rẹ̀ lórí ayé wa. Jésù ṣeun. Jésù a yìn ọ́. Jésù a fi ọpẹ́ fún. Jésù a fi ìyìn fún. Jésù, gbogbo ìwọ ògo tọ́ sí ọ. Gbogbo ọlá jẹ́ tiẹ̀, bàbá. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún ohun tó ń ṣe. Dúpẹ́ fún iṣẹ́ ìyanu rẹ̀. Dúpẹ́ fún ètò rẹ̀ tó ní sí ọ. Èyí ó mú ìgbẹ̀yìn rere wá. Let's thank him for the plan of God concerning you. Plan of God concerning your family. Plan of God concerning your children. Plan of God concerning your marriage. Thank him for everything. Olúwa ṣeun. Olúwa yìn ọ́. Olúwa dúpẹ́ lọ́wọ́ rẹ, bàbá. Olùgbàlà ó máa ṣe. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe. Ọlọ́run a yìn ọ́, Ọlọ́run a yìn ọ́, Ọlọ́run a yìn ọ́, Ọlọ́run a yìn ọ́. Ọlọ́run a yìn ọ́. Ọlọ́run a fi ọpẹ́ fún ọ. Just thank him, appreciate him. Dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ fún ohun tí ó ṣe him, for what God is going to do in your life in this prayer. Let's thank him for what God is going to do in your life in this prayer. Dúpẹ́ fún ohun tí Ọlọ́run yóò ṣe inú ayé rẹ nínú àdúrà yìí. Thank you, Lord Jesus. Jésù ṣe o. You Nìkan nìyẹn o, Jésù. Ìwọ nìkan nìyẹn o, Bàbá. Ọba tó lágbára lọ́run àti láyé. Orúkọ rẹ̀ borí gbogbo orúkọ. Ìwọ nìkan nìyẹn o, Jésù. Ìwọ nìkan nìyẹn o, Bàbá. Ìwọ nìkan nìyẹn o, Jésù. Ọba tó lágbára lọ́run àti láyé. Orúkọ rẹ̀ borí gbogbo orúkọ. Ìwọ nìkan nìyẹn o, Jésù. Ọwọ́ rẹ̀ dà. Ìwọ nìkan nìyẹn o, Jésù. Ìwọ nìkan nìyẹn o, Bàbá. Bàbá. Ọba tó lágbára lọ́run àti láyé. Orúkọ rẹ̀ borí gbogbo orúkọ. Ìwọ nìkan nìyẹn o, Jésù. Bóyá ìwọ nìkan nìyẹn o, Jésù. Ìwọ nìkan nìyẹn o, Bàbá. Ọba tó lágbára lọ́run àti láyé. Orúkọ rẹ̀ borí gbogbo orúkọ. Ìwọ nìkan nìyẹn o, Jésù. Dúpẹ́ lọ́wọ́ Bàbá. Sọ fún kó ṣeun. Sọ fún kó ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Bàbá. Ẹ sọ fún kó ṣeun. Sọ fún kó ṣeun. Gbogbo ènìyàn dúpẹ́ lọ́wọ́ Bàbá. Dúpẹ́ kó ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Bàbá. Dúpẹ́ lọ́wọ́ Bàbá. Ẹ sọ fún kó ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Bàbá. Ẹ sọ fún kó ṣeun. Sọ fún kó ṣeun. Gbogbo ènìyàn dúpẹ́ lọ́wọ́ Bàbá. Wá fún kó ṣeun. Ìbàrẹ̀ Jésù. Ìbàrẹ̀ alágbára. Ìbàrẹ̀ àtòbí. Jésù mo júbà rẹ̀. Ó yá, ìbàrẹ̀ Jésù. Rẹ̀ alágbára. Rẹ̀ tóbi jù. Jésù mo júbà rẹ̀. Ìbàrẹ̀ Jésù. Rẹ̀ alágbára. Tóbi jù. Jésù mo júbà rẹ̀. Ìbàrẹ̀ Jésù. Rẹ̀ alágbára. Rẹ̀ tóbi jù. Jésù mo júbà rẹ̀. Rẹ̀ Jésù. Rẹ̀ alágbára. Rẹ̀ tóbi jù. Jésù mo júbà rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pọ̀ nípa àtàgbára. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù mà ṣeun o. Thank him, appreciate him. Let's return all the glory to the one that deserves to receive it. Ẹ ká dá ògo padà fún ẹni tó lè gbá yìí. Ẹni tó ní gbogbo ọlá lọ́wọ́. Thank you, everlasting Father. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù mà ṣeun. Father, we thank you. Let the name of Jehovah God be blessed. Thank him for the love of God towards you. Jésù ṣé o.
We thank you. Lord, we appreciate you. Lord, we honor you. Oh, thank you, ṣé o. Olúwa, ẹ ṣé. Olúwa, ẹ ṣé. Oore rẹ̀ pọ̀ lórí mi. Olúwa, ẹ ṣé. Olúwa, ẹ ṣé bàbá. Olúwa, ẹ ṣé. Olúwa, ẹ ṣé. Oore rẹ̀ pọ̀ láyé mi. Olúwa, ẹ ṣé. Olúwa, mo mọpẹ́ wá. Olúwa, ẹ ṣé. Oore rẹ̀ pọ̀ ní èmi. Olúwa, ẹ ṣé. Lift your voice and just give that honor to God. Just appreciate Him. If you use all day, ẹ ká fi gbogbo èní yìn, to give that thanks to the Lord, to appreciate Him for what He has done for us is not enough. Ká fi gbogbo èní yìn Ọlọ́run fún ohun tó Ọlọ́run ṣe nínú ayé rẹ, èyí tí Ọlọ́run ṣe níbí rẹ, èyí tí Ọlọ́run ṣe nínú ayé ọmọ rẹ kò tó. So lift your voice and begin to give that honor to the Lord. Ẹ ká gbóhùn wa sókè ká yin Ọlọ́run tó pọ̀ nípa agbára yìí. Ọba tó lágbára lọ́wọ́, ọba tó lágbára lórí ogun ayé rẹ, ọba tí ó fún ọ ní ìṣẹ́gun àti ní ìsinmi, tí ó fún ọ ní ìsinmi. The Lord that will give you rest, the Lord that will open the doors for you, the Lord that will do things in your life. Ọlọ́run tí ó ṣe ohun tuntun nínú ayé rẹ sẹ́. Let's lift our voice and bless him. Ẹ ká gbóhùn wa sókè ká yìn ín. Ọlọ́run ò ṣeun. Ọlọ́run mi ò mà ṣe é. Ọlọ́run mi ò mà ṣe é. Thank him, bless him. Give honor to whom is due to receive it. Ẹ ká dá ògo padà fún ẹni tó tó ní gbogbo yìí. Thank him concerning your life. Don't stop to thank him, because by giving thanks to him, he is going to do more in your life. Láti fi ọpẹ́ fún yìí, èyí ló fi ṣe ohun tó pọ̀ nínú ayé rẹ. Lift your voice, give that praise to him. Lord, I thank you. Lord, I honor you. Olúwa, mo yìn ọ́. Olúwa, mo mú ọpẹ́ wá. Olúwa, ìyìn mo mú wá fún ọ. Bless his holy name. Bless the name of our God. Bless the name of the King. Dúpẹ́ fún ọba àlàáfíà yìí. Ọba tó lágbára lórí ohun gbogbo. In Jesus' name, our King, we pray. Let us begin to ask the Lord as we approach the throne of grace this night. Ẹ ká gbé aṣọ síwájú tí àánú lára ní àṣálẹ́ yìí. Ẹ ká sọ fún Jésù, Olúwa, dáríjì mí, èmi ẹlẹ́ṣẹ̀ tọ̀ ọ́ wá. Ẹ sọ fún Jésù, I am a sinner. Father, I come to you. Forgive me all my sin. Olúwa, dáríjì mí, èmi ẹlẹ́ṣẹ̀ mo tọ̀ ọ́ wá. I am a sinner. Father, forgive me. I come to you. Can you lift your voice and begin to tell him that you are a sinner, that you have sinned against him? The Lord should forgive us. Olúwa, dáríjì mí, èmi ẹlẹ́ṣẹ̀ mo tọ̀ ọ́ wá. Somebody open your and the Lord God of heaven forgive you all your sin, all your iniquity, all your trespasses, all your transgression before the King. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, èmi ẹlẹ́ṣẹ̀ tọ̀ ọ́ wá.
Somebody open your heart and pray. Pray to the King. Pray to the Lord. Inda yora asando yadaba. Bandori anda usantoriaba. Renteria masintelebo. Orúkọ Jésù dáadáa. Ẹ ká sọ fún Jésù yẹn pé èmi ẹlẹ́ṣẹ̀, mo tọ̀ ọ́ wá. Olúwa dáríjì mí. Èmi ẹlẹ́ṣẹ̀, mo sátọ̀ ọ́ wá. Orúkọ Jésù. Bèsíkàtẹ́yà mayéndèrèbó ṣàǹtẹ̀rẹ̀bà. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa dáríjì mí. Èmi ẹlẹ́ṣẹ̀ tọ̀ wá o. Sọ fún Jésù to forgive every sin. Ṣàánú fún mi. Gbà mí lọ́wọ́ ẹ̀bi ẹ̀ṣẹ̀. Gbà mí lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Deliver me from sin. Deliver me from the guilt of sin. Gbà mí lọ́wọ́ ẹ̀bi ẹ̀ṣẹ̀. Gbà mí lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Ọlọ́run lanu gbàdúrà. Gbà mí lọ́wọ́ ìṣe ẹ̀ṣẹ̀. And deliver me from the act of sin, the thought of sin, the mind of sin, the ways of sin. Ask the Lord, gbà mí lọ́nà ẹ̀ṣẹ̀ bàbá. Tell the Lord to deliver you. Gbà mí lọ́wọ́ ẹ̀ṣẹ̀, gba ẹ̀ṣẹ̀ nínú mi. Deliver me from that sin. Create the heart of you. Dá ẹ̀mí rẹ sínú mi. Create the heart for you, God. Dá ẹ̀mí ìwọ Ọlọ́run sínú mi. Somebody pray that prayer. The Lord should put the spirit in your heart. Ẹ̀mí Ọlọ́run wọnú ọkàn mi wá. Somebody pray. Sọ mí di alágbára. Mú mi borí ẹran ara. Let me overcome flesh. Mú mi borí ìṣe ẹran ara. The act of flesh. Mú borí èrò ara. The thought of flesh. Give me victory over it. Sọ mí di mímọ́ bàbá. Open your heart to pray. Sọ ọkàn mi di mímọ́. Indo yaba create in me the heart for Lord. Dá ọkàn tuntun, àyà tuntun sínú mi fún òfẹ́ rẹ. Can you pray that prayer? That the Lord will create in you the heart for Him. Ọkàn fún. Father, create in me the heart for your love, the heart for your power. Create in me. Somebody pray that Lord should create in you in the name of Jesus. The grace of Lord. Indo yama masuntu yawa. Create in me. Reparamba tekelebo. Orúkọ Jésù. Dá àyà tuntun sínú mi. Oore ọ̀fẹ́ rẹ kó dájú fún mi. Oore ọ̀fẹ́ rẹ kó dájú. Oore ọ̀fẹ́ rẹ kó dájú. Create in me, O God, the heart for you. Create in me, O God, the heart for love. Create in me, O God, the power of you. Dá sínú mi agbára àjíǹde rẹ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, orúkọ Jésù. Call the name of Jesus. Say, Father, I run to you. Save me, O God. Gbà mí. Let's begin to pray to God. Lord, I run to you. Olúwa, save me, O God. Olúwa, gbà mí. I want to begin to pray to God. Lord, I run to you. Save me, O God. Olúwa, gbà mí. I want to begin to lift your voice and begin to cry to Him. Say, Lord, save me, O God. Olúwa, gbà mí. Can you lift your voice and begin to pray? Can you open your heart to God? Can you cry to the Lord this hour? Ẹ ká lanu ká gbàdúrà ká sọ fún Ọlọ́run. Olúwa gbà mí. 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 Lórúkọ Jésù dára. Pé kí Jésù kó gbọ́ ọ́. Olúwa gbà mí. Olúwa gbà mí lọ́wọ́ ẹkún. Olúwa gbà mí lọ́wọ́ òṣì. Pray that prayer. Jehovah God, deliver my life. Somebody pray and talk to him. Jehovah God, deliver me. Ẹ pé Jésù bí tẹ́ wà. Ẹ pé Jésù bí tẹ́ wà sẹ́. Call that Jesus wherever you are. Call him right now. The Lord God of heaven to deliver you. Olúwa gbà mí. Gbà mí lọ́wọ́ ẹ̀bi ẹ̀ṣẹ̀. Gbà mí lọ́wọ́ agbára òkùnkùn. Deliver me from the power of darkness. Deliver me from the guilt of sin. Deliver me from the power of evil. Olúwa gbà mí ní àṣálẹ́ yìí. Ask the Lord to deliver you. Olúwa gbà mí. Set me free. Olúwa gbà mí kó tú mi sílẹ̀. Somebody pray. Lord, deliver me. Set me free. Set me loose, O God. Fọ́kàtóyàbá. Olúwa gbà mí kó tú mi sílẹ̀. Can you pray? Lọ́wọ́ ìgbèkùn gbogbo. From that bondage. Olúwa gbà mí kó tú mi sílẹ̀. Lọ́wọ́ ìgbèkùn tó di ayé mi.
From that bondage that tied your life, that tied your dream. Ẹ pe orúkọ Jésù. Olúwa gbà mí lọ́wọ́ ìgbèkùn tó di ọ̀nà mi gbogbo. Can you open your heart to pray? Ẹnìkan gbàdúrà orúkọ Jésù mi tó wà. Olúwa gbà mí ní àṣálẹ́ yìí. Agbára ìdá ògùntàn tí kàtó yàrá àti májẹ̀mú ọ̀rọ̀ rẹ̀ nítorí àmọ́ kàṣáyàrá kó gbà ọ́ lọ́wọ́ agbára olùdènà ní orúkọ Jésù. Olúwa gbà mí kó o tú mi sílẹ̀. Wọ́n máa ń tọ́ Jésù lọ yìí. Mẹ̀sẹ̀ńdò yàrá, let it deliver you. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí. Ẹ gbà mí lọ́wọ́ ẹkún. Ẹ gbà mí lọ́wọ́ òṣì ní orúkọ Jésù. Ọlọ́run lanu gbàdúrà. Ó bá pe Jésù yẹn ni kó gbà ọ́, kó gbà ọ́ lọ́wọ́ àìsàn yẹn, lọ́wọ́ ogun àrọ́mọbí yẹn ní orúkọ Jésù. Kó gbà ọ́. Ó yá, ó yá, ó yá. Olúwa gbà mí, Olúwa gbà mí, Olúwa gbà mí lọ́wọ́ agbára tó mú ìṣeré dání, lọ́wọ́ agbára tó mú ìṣeré rẹ̀ dání. Ó yá, ó yá, pé Jésù. Olúwa gbà mí, àwọn Ọlọ́run gbà mí lọ́wọ́lọ́wọ́. Somebody pray that prayer. Somebody open your heart to pray. To pray that prayer before the Lord. Ẹ pé Jésù. Ẹni mọ Ísírẹ́lì gbà mí. Ó gbà mí ní. Ó gbà mí ní. Ó yá, ó yá, ó yá. Ó gbà mí tọmọtọmọ. Ó gbà mí tilétilé. Ogun ọ̀run gbà mí. Lòtárì àmàwò sàyà. Gbà mí lónìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá, ẹ pé Jésù. Olúwa gbà mí. Tẹ́lẹ̀ tó Olúwa dìde gbà mí kó o gbèjà mi. Lord, save me and fight for me. Ohun tó ṣẹlẹ̀ sí ẹ ò lè dámú. That very thing that is happening to you, you can't fight it. Tí ò bá sí Ọlọ́run, kò sí nǹkan tí yẹn lè ṣe. Ṣùgbọ́n nípa tipa Jésù àti nípa Ọlọ́run ayé rẹ, o ní ìṣẹ́gun. The chance of your victory is certain. Ẹ fi orúkọ Jésù, gbogbo ènìyàn. Olúwa gbà mí lọ́wọ́ ohun tó ń ṣe mí. Arise to save me and deliver from what is battling with me. Ẹ fi orúkọ Jésù. Olúwa gbà mí. Olúwa gbà mí lọ́wọ́ ohun tó ń ṣe ayé mi. Olúwa gbà mí kó tú mi sílẹ̀ lọ́wọ́ ìgbèkùn tó di ọ̀nà mi. Can we lift our voice and begin to pray and pray that God of heaven to deliver you from that battle in your life, from that battle in your home, from that battle of your children? Olúwa gbà mí lọ́wọ́ ìgbèkùn tó di ayé ọmọ mi. Ọmọ Ọlọ́run lánàá ó gbàdúrà. Ẹ pé Jésù, ẹ pé Jésù, ẹ pé Jésù kó gba ayé yín lọ́wọ́. Olúwa gbà mí kó o tú mi sílẹ̀. Somebody pray. Lọ́wọ́ tó de ògo mọ́lẹ̀ tí ò jẹ́ kí ògo múná jáde. Orí àràkàtà lọ́wọ́ tó de inú mọ́lẹ̀ èyí tí ò fi bímọ. Ó yẹ, ó yá, that tie your womb, dáńdá yaba, that tie your marriage, that tie your life, that tie your glory, that tie your children. Inda yababa. Ẹ pe orúkọ Jésù. Olúwa gbà mí lọ́wọ́ tó ń fi àkókò àti ìrìn àjò ayé mi ṣòfò. Ó yá, ó yá, ó yá. Gbogbo ẹ tó ń fa ọrẹ sẹ́yìn nínú ayé ẹ, gbogbo tó ní kọjọ́ lọ mọ́ ọ lọ́wọ́ yìí àwọn kó sa ìrìbàkátàyà. Àní mo ní gbogbo ogun tó ní kí ọjọ́ lọ mọ́ ọ lọ́wọ́ lórí ìgbà lórí ìgbà ń lò ó lọ kí ìgbà rere kó ka ayé rẹ. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yá. Ìndàdàbà bó sàtà. Ogun àbínibí, ogun ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ nú ayé ẹni èyí tí ò jẹ́ kí ayé ẹni náà rò ó. Ìntàrí àmàkàtà. Gbogbo agbára tó mú ayé ẹni rákòrò fún rere mẹ̀sìn lórí àbá tó jẹ́ kí ẹ débẹ̀ kíákíá. Abala ńlá ló gbàdúrà. Tẹ́lẹ̀ lọ, Olúwa gbà mí kó o tú mi sílẹ̀. My Father, save me and set me free. Ó yá, gbà mí ní orúkọ Jésù. Save me and set me free from that battle of my life. Lọ́wọ́ ogun ayé mi, bàbá, lọ́wọ́ ogun àwọn èèyàn yìí bí pàtórí ànàmà. Somebody pray, pray that prayer. Lift up voice. Lọ́wọ́ ogun tí ò yẹ yẹn ní orúkọ Jésù. Lọ́wọ́ tí mi lọ́wọ́ ogun tí mi mọ bí ó ṣe ṣe. Somebody pray from that situation of your life that you don't know what to do, you don't know who to talk to you, you don't know where the help is coming from, but you look unto God this hour. Ẹ pe orúkọ Jésù that the Lord Jehovah God to save you and deliver you. Olúwa gbà mí kó o tú mi sílẹ̀. Somebody pray. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Wọ́n tó ti share prayer, you have not shared that prayer, share it now. For àdúrà nígbà agbára òun gbà. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run gbogbo agbára, Tó ní mi ì ní lọ. Ọ̀tá fẹ́ fàkókò ṣòfò. You know you have a limited time. There's a limited time in our life. He knows. So ó mọ̀ pé tó bá nǹkan mìíràn tó bá ti kọjá certain things, tọ́lọ́run ò bá dá sí, ó ti bọ́ orí. Hallelujah. Certain things in our life tí ò bá ti ṣẹlẹ̀ plus God, you can say it can happen at any time. There is hope. Take God, don't think about God, there's no hope anymore. Science gangan ò lè gbá jáde. Hallelujah. Science gangan kò lè mú nǹkan kan jáde tí àkókò kan bá dé. Sátánì sì mọ yẹn dáadáa. Hallelujah. No matter the message, no matter the thing, in certain times in your life, if you don't get it, you can't get it anymore. And Satan knows that very well. He knows it very well that he can push your life to certain time in life. You cannot get anything that you want. That's why you need God to step in quickly. Kí ọ̀tá má bàa fi àkókò rẹ ṣòfò. That's why you need God to step in quickly to return the blessing to your life. That's why you need God to step in quickly to return the glory back to you. Ẹ pe orúkọ Jésù. Olúwa, gbà mí lọ́wọ́ ogun tó fẹ́ fi àkókò mi àti ìgbà mi ṣòfò. Gbogbo tó ní kọjọ́ lọ́mọ mi lọ́wọ́ o. That want to waste your time. That want to waste the time of your life. I want to waste the time of my children. Gbogbo tó fẹ́ fi àkókò ọmọ mi ṣòfò. Ohun tó yẹ kó ṣe láti last year, èyí tí òjò orí mú lọ́dún yìí. Ó yá, ó yá, ó yá, ó yá. Ibi tó yẹ kó gbà àkókò ti dé tó sì ń wọ́ ọ̀nà kiri. Ó yá, gbàdúrà. Olúwa, gbà mí. Father, deliver me from that power that want to waste the time of my life, that want to rob me of my season, that want to rob me of my hour, that want to rob me of my time. Ẹ pe orúkọ Jésù. That want to waste your time. Gbogbo ogun afàkókò ẹni ṣòfò. Ẹ gbàdúrà. Olúwa, gbà mí lọ́wọ́ ogun náà. Ó yá, ó porúkọ Jésù. Lè brando sentoriama. Lentoriama kushentelebo. Somebody pray, pray to God that Lord God of heaven to deliver you from the power in the name of Jesus that want to rob you of your time, that want to rob you of your glory. Olúwa, gbà mí lọ́wọ́ ogun àfi àkókò ẹni ṣòfò. Ẹ pe orúkọ Jésù. Olúwa, gbà mí. Somebody pray that prayer. Ẹ pe orúkọ Jésù yẹn. Latoria makusandeyaba. Lentoria makusantedebo. Pe orúkọ Jésù kí ogun ọ̀run kó gbà ọ́ lọ́wọ́ ogun afàkókò ẹni ṣòfò, lọ́wọ́ ogun adáyé ẹni dúró, ogun adójútì ayé ẹni, ogun afẹ́ẹ̀bẹ́ afàìsàn ṣe ìpín ẹni. Ẹ pe orúkọ Jésù. Olúwa, gbà mí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, wẹ́ pe orúkọ Jésù. Olúwa, gbà fún mi ohun tí ọ̀tá jà mí lólè rẹ̀. Hallelujah. Ẹ kó pe orúkọ Jésù. I want to call the name of Jesus. Olúwa, gbà fún mi ohun tí ọ̀tá jà mí lólè rẹ̀. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa. That Lord should take it back and give it back to you. Ohun tí ọ̀tá ó jà tó jà ọ́ lólè rẹ̀. Ẹ̀ Ísọ̀ ó sunkún kíkorò. Wọ́n jí, wọ́n gba nǹkan rere mọ́ ọ lọ́wọ́. Ṣùgbọ́n bàbá ẹ̀ sọ pé o ní ìgbà tí wọ́n bá di alágbára tán, ìgbà tí agbára bá dé, ó ní àjàgà rẹ̀ yóò jà lọ́rùn rẹ̀, pé yóò fi ọ́ ṣerú, ó sìn o, pé òun ti gbé ẹ̀gbọ́n fún un, yóò mú ọ sìn. Ṣùgbọ́n ìgbà kan bọ̀, ìwọ náà wàá di alágbára. Àjàgà tó fi mú ọ yóò jà á. Àjàgà àsáró tó fi gbé ọ, tó fi gbà kan lọ́wọ́ rẹ, yóò jà á. Ẹ pe orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Ohun tí ọ̀tá jà mí lólè ẹ̀, Olúwa, gbà fún mi. I don't know that thing that enemy have robbed you of it, that have robbed your life of it. Ohun tó jà ọ́ lólè ọmọ yẹn, tó jà ọ́ lólè ọkọ yẹn, ní orúkọ Jésù, Olúwa, gbà fún mi. Ẹ̀tọ́ mi ní kémi náà bímọ. It's my right to have a child. Ẹ̀tọ́ mi náà kémi náà láṣeyọrí. Ẹ̀tọ́ mi ní kémi náà ṣe rere. Ẹ pe orúkọ Jésù. Gba ohun tí ọ̀tá jà mí lólè rẹ̀. Somebody pray. Ask the Lord. Olúwa, gbà jáde ohun tí ọ̀tá ti jà mí lólè rẹ̀. Wọ́n jà mí lólè àṣeyọrí o. Gba àṣeyọrí mi fún mi. Ando yanamako sate. Somebody pray. Ó jà mí lólè ògo. Ọmọlọ́run lanu gbàdúrà orúkọ Jésù kó gba ògo náà jáde fún ọ. Ó jà ọ́ lólè ìmúṣẹ.
Ní àdúrà, ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ. Ọlọ́run, gbà fún mi ohun tí ọ̀tá jà mí lólè ẹ̀. Ọlọ́run, lanu gbàdúrà. Tell the Lord to possess it. Tell the Lord to give it back to you. Ohun tí ọ̀tá jà ọ́ lólè rẹ̀, ohun tí ọ̀tá jí gbé mọ́ ọ lọ́wọ́, ohun tí ayé àti gbà àti àkókò sọnù mọ́ ọ lọ́wọ́, Ọlọ́run, wá láwàrí fún mi o ní orúkọ Jésù. Ohun tó tọ́ sí mi tán fún mi, ohun tó tọ́ sí mi tí ò tí tẹ̀ mí lọ́wọ́ yẹn, ọ̀rọ̀ ogun ọ̀run, gbà fún mi. Ask the Lord to take it for you and give it to you and give it to you and give it to you in this prayer. In Jesus' name we pray. Thank you, my Father. Ẹnìkan gbàdúrà, ẹ sọ fún Jésù, òmìrán ètò dúró tó ló tì, Olúwa, bá mi tì lulẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ bó ṣe ń sọ pé ó ti bó ṣe ń gbàdúrà yẹn, gbogbo agbára tó ló tì pé àníṣe irọ́ ló pa, pé kò lè ṣẹlẹ̀. Every Goliath of your life that is declaring no, no, no to that request, let God push it down. Òmìrán tó dúró sọ pé ó tì, the Goliath, the giant, the Goliath, the enslaver, yes, of my life, the giant of amúnisìn, amú ayé ẹni lẹ́rú tó ti o, ní orúkọ Jésù, gbogbo ẹni tó ń ṣògo nínú ìbànújẹ́ ẹ o, tó ń ṣògo nínú ìṣubú rẹ, gbogbo agbára tó ń ṣògo, èèyàn tí ń ṣògo, the one that is rejoicing over the position of your life, ẹ tí inú ẹ dùn pé ibi tó wà yẹn ló dáa fún ẹ, Ọlọ́run mú ẹ. Ó tí ì mọ kankan, ó ṣe bẹ̀rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ bó ṣe tó yẹn, as you are, the enemy, as you have passed through many things in life, ọ̀tá sì ń sọ fún ẹ pé o ò tí ì mọ kankan ni. Pẹ̀lú ìyàbọ̀ ìyá yẹn ṣe pọ̀ tó, pẹ̀lú ilé tójú rẹ ti rí yẹn, alágbára kan sì sọ pé o tí ì mọ nǹkan, kò ṣe bẹ̀rẹ̀, o sì ń jọ́ọ̀gì ni. Hallelujah. Ṣùgbọ́n lónìí, Ọlọ́run yóò tẹ̀rí ẹ̀ bá. In the name of Jesus, the Lord Jehovah God will silence them. The Goliath of your life will silence today. Ọlọ́run yóò mú ọ kú. Ẹ pe orúkọ Jésù. Òmìrán tó dúró, the Goliath that is saying no, òmìrán tó dúró tó ń sọ pé ó tì, Olúwa, mú ọ kúrò lójú ọ̀nà. Ó yẹ ọmọ Ọlọ́run, lanu gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, ọba tó pọ̀ nígbà tá gbà, gbogbo òmìrán tó dúró, every Goliath of my life that is saying no to the breakthrough of my life, that is saying no to my dream, gbogbo òmìrán tó dúró ètò sọ pé ó tì, Olúwa, lé wọn jìnnà. Òmìrán tó sọ pé ó tì lórí ayé mi, òmìrán tó sọ pé ó tì lórí ayé ọmọ mi, òmìrán tó sọ pé ó tì lórí iṣẹ́ mi, òmìrán tó sọ pé ó tì nínú ayé ọmọ mi, òmìrán tó sọ pé ó tì lórí ọ̀nà mi gbogbo, Olúwa, lé wọn jìnnà. Ó yá, màmá, lanu gbàdúrà. Ẹ pé orúkọ Jésù. Òmìrán ayé rẹ tó sọ pé ó tì o, the Goliath of your life that is saying no to you, the Goliath of your dream that is saying no to you, the Goliath of your children that is saying no to you. Òmìrán ayé mi tó ló tì, òmìrán ayé mi tó ló tì, òmìrán ayé ọmọ mi tó ló tì, àní gbàdúrà sẹ́. Tell the Lord to remove it. Leparo santa leprendo shikayaba bakondori amakota. Bó ṣe ń gbàdúrà yẹn, gbogbo àwọn ìsọpọ̀ tí o pé ó ti gbàgbé ẹ̀, kò lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Mo ní òmìrán tó, the Goliath of my life that is saying no to every request, to every prayer, to every request of my life, to every request of my dream. Òmìrán ètò ló ti Goliath ayé mi tó ní mi ní lọ pé irọ́ ni o, Olúwa, mú kó bàtóríàbà sèǹtóríàbà. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ẹ pọ orúkọ Jésù lórí òmìrán yẹn. Olúwa, mú àánú kúrò. Ẹ wo, hallelujah. I hope you understand what I'm talking about. Tẹ bá ọ̀nà èyí tẹ bá tẹ wà náà tó ń gbà agbára ẹ, mo fẹ́ kẹ́ type ẹ, àmì yẹ, àmì yẹ, àmì yẹ, ẹ sọ bẹ́ẹ̀. Just say àmì yẹ, mo wà ń bí. Hallelujah. Wọ́n tó gbà sọ type pé àmì yẹ, àmì yẹ, ẹ sọ bẹ́ẹ̀, àmì ẹ sọ bẹ́ẹ̀, ẹ type ẹ, and má sì gbàgbé to share it to others. Hallelujah. And make sure you share it. Bẹ́ẹ̀ kó orúkọ Jésù. Olúwa, mú àánú rẹ kúrò.
Lórí ẹni náà alágbára tó lòdì fún ayé mi. Jẹ́rí àánú Ọlọ́run ó wà fún ẹlẹ́ṣẹ̀ náà. Èmi ò sọ kó sọ pé èmi ò ní kán kú. Èmi ò ń gbàdúrà pé kí ọ̀tá kú. I don't, torí it's not pé kó wọn ní kú, ṣùgbọ́n èmi ò ní ìyẹn. That will not be my focus to die. Ẹni tó bá ń focus pé kí ó rí ọ̀tá yẹn, pé kí ọ̀tá kú, ọ̀tá kú, ẹni apẹ́nu yà ni. Kò yẹ pọ́lọ́wọ́ ní pọ̀tá yẹn, ó possible kó pa, ṣùgbọ́n ìyà yẹn á pọ̀ gan because orí ọ̀fẹ́ náà wà fún the grace. If you are praying that God should kill your enemy, that's the focus of your prayer, that Lord Almighty, I just want this person to die. I want this person to die. Lord, let this sister die. Is one they say is behind me, behind my case. Let this brother die. You're going to stay long in that battle. Ogun yẹn á pẹ́ gan. Because the grace of God that cover your life, you yourself a sinner, also covers him too. Ó ní Ọlọ́run lọ́ra láti bínú. So kọ́lọ́run tó pa ẹlẹ́ṣẹ̀, ó mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni, ó mọ̀ pé ẹ̀mí, ó mọ̀ pé ẹ̀mí burúkú ń lò ó. Ṣùgbọ́n nǹkan tọ́lọ́run ò fẹ́, ikú ẹ̀ ni kò fẹ́, ikú ẹ̀ ló ń béèrè fún. Hallelujah. Ta ló ti kà pé you have you seen the scripture that say God don't want a sinner to die? So don't contradict yourself in the scripture. Má contradict. The Lord loved the whole world. I don't want anyone to perish, but you may have life. So tí ìbá ń gbàdúrà kó mọ nǹkan tí à ń gbà o. Olúwa jẹ́ kí ẹni ẹkú jẹ́ kú dànù yáyà wèrè. Má tara rẹ. I'm not going to say that God is not going to do that, but it's going to take long. Kò àdúrà àrú àdúrà bẹ́ẹ̀ yẹn kò ṣe nǹkan tó yá. Àdúrà tọjọ́ pẹ́, ọjọ́ tó pẹ́ ni. Is a long time prayer. Olúwa, fire them, let them die, die. Ọ̀rẹ́ àdúrà tí mi ní Ọlọ́run ò ní ṣe. I'm not saying God is not going to do that, but you going to be in it for long time a little bit, because as you are saying it, he's telling you, let's have patience a little bit. I don't want the person to die. Assuming that the apostle was praying for Paul, táwọn ọmọ ẹ̀yìn bá ń gbàdúrà fún Paul, Olúwa, because he persecuted them, he killed them. Paul himself, he killed, is among those that killed James. And if the church is praying for Paul, let Paul die, we are not going to have some chapter. God said, No, he's not going to die because I have chosen for my glory. So that prayer is a wrong thing now. He killed James. It's among them that killed James. But one thing I know, I'm not saying God is not going to kill your enemy. He's going to kill. Sometimes you quote certain scripture in the Bible. You know that when you want to pray some prayer, everything can fit in. The Bible is there for you to fit anything in life in it. But one thing that matter is the understanding of the Word of God or the principle of God or how God operates. Bíbélì, you can fit in. You can back anything that you want to do in life wrongly if you want to. Bíbélì wà fún ẹ. Ọ̀pọ̀lọpọ̀ they quote Bible wrongly, use the word of God wrongly, and but one thing that matter is to have the understanding of the principle of God, láti mọ bí Ọlọ́run ṣe máa rìn àti òye Ọlọ́run. So when you know the way it works, you're able to get things done quickly. Because he will never bend the principle for no one. Ọ̀nà rẹ̀ ni kò ní tẹ̀ fún ẹnikẹ́ni. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù mi tó wà sẹ́. I'm not saying the enemy is not going to die, they will die. Even I want my enemy to die. Mo èmi gan fẹ́ kí ọ̀tá mi kú kíákíá. Mo mọ̀ pé Ọlọ́run ò ní pa kíákíá because I know he's a merciful God. Ṣùgbọ́n fẹ́ kó gbàṣẹ. But one thing that cover them, I want God to remove so judgment can come quickly. Ohun tó wà lórí wọn ló fẹ́ kọ́ Ọlọ́run mú àánú rẹ kúrò lórí wọn lónìí. And please pray this prayer. Don't focus on nobody. Don't let your heart run to no one. Say, Daddy, remove your mercy from them. Tí àánú bá ti kúrò, ìdájọ́ ló kù o. Kò sí. Olúwa mú àánú rẹ kúrò lórí ọ̀tá mi, ìyà yìí pọ̀ jù. I've suffered enough. I've been hold down enough. I've been delayed enough. I've been denied enough. Remove your judgment, remove your mercy over my enemies, over the camp that gathers together. Olúwa mú àánú rẹ kúrò lórí ọ̀tá mi lónìí. Àánú Ọlọ́run wò mọ́. Indoyama kó sàtà. Ó sì jẹ́ ọ sí kòtò lọ.
Ìdarí àmàkó sàǹdẹ̀yàbà. Ó sì mú ọwọ́ rẹ dání. Somebody pray a prayer that Lord God of heaven to remove the mercy from him. Olúwa, mú àánú rẹ kúrò lórí ọ̀tá mi. Oyè, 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 oyè. Tí àánú bá ti kúrò, ìdájọ́ ló kù. Màkàndó yanamaku ṣàǹdẹ̀ o. Àánú lọ́la ń wò mára. Èyí òfin tó òfin mú ìyá ẹ kú. Màkọ́ndé yamako ṣàǹdẹ̀ àbá. Èyí òfin mú ọ̀tá ẹ kú lójú ọ̀nà. Àwọn aláwọ̀ gbàdúrà orúkọ Jésù. Mokotali amaku ṣàtẹ̀yàbá. Olúwa, mú àánú rẹ kúrò lórí rẹ lọ́wọ́lọ́wọ́. Rapatori amaku ṣàǹdẹ̀. Ripatundele maku ṣàǹdẹ̀. Lembrando ticket. In Jesus' name we pray. I want you to pray that prayer one more time. Ẹnìkan wà dẹ̀ rí wàá gbé èsì tó dá o. And someone, you will hear good news. Ẹ ṣàmì dáadáa. Someone, you gonna hear good news soon. Wàá gbé èsì tó dáa. Ẹ bí orúkọ Jésù mi tó wà sẹ́. God, the name of Jesus. Father, remove your mercy from the camp of my enemies. Mú àánú rẹ kúrò. Ẹ wò ló ní the camp àwọn tó kóra wọn jọ. Gòláyàtì tó dúró fún ìṣubú fún ayé mi sẹ́. Gòláyàtì tó sọ pé ọmọ rẹ ò ní lọ. Gòláyàtì sọ pé ó ti ọmọ yẹn kó ò ní bí. Pé gbàgbé ẹ̀, ó bá gbàdúrà jù ẹ lọ. Pé àwọn ò ní jẹ́ kí ó tẹ kọ́lọ́run fún ẹ, àwọn ò ní jẹ́ kó gbà á. Ẹ Ọlọ́run lè fún yàn, ọ̀tá lè fẹ́ yí dànù mọ́lú ẹ lọ́wọ́. God has given you many things in life that enemy have robbed you of it. So you can tell God to clear the way for you. Olúwa, mú àánú rẹ kúrò. Àánú rẹ lórí ẹni tó dúró ti iṣẹ́ mi. Lórí ẹni tó dúró ti ayé ọmọ mi. Lórí ẹni tó dúró ti ọ̀nà mi. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run alààyè, mú àánú rẹ kúrò. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa. Mo ṣe ń gbàdúrà yẹn. As I'm praying that prayer, ohun tí mo gbọ́ rèé ọ̀pọ̀lọpọ̀ tó bá mẹ́ tó wà ń bẹ̀, ìwọ gan wa bí Ọlọ́run kó má ṣe fún ẹni o. Hallelujah. Praise the Lord. Hallelujah. Yeah, sometimes we do pray, and sometimes when God open our eyes, sometimes when God don't judge quickly, because when he judges, he know that he's going to pay you too. But tó bá sọ pé ọmọ ènìyàn ló ń ṣèyàn ṣe ah ṣé Ọlọ́run ẹ̀ ọmọ ọ̀pọ̀lọpọ̀ kí ọtí ìyá yẹn ti pọ̀ jù. Some people have come to a point they don't care anymore. Let the person go. I don't care. Hallelujah. I know some people have passed so many things. I don't care whether it's their parent or their father or anybody. This if the battle is too much, if you have been in it for so long, you don't care the person that is there. But sometimes God knows that you care if you act the way you are praying to do it for you. Hallelujah. Ọlọ́run mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ yóò ó care nígbà tó bá ní tó ṣe bẹ́ẹ̀ bó ṣe ń sọ, bó ṣe ń gbàdúrà. Ohun tí mo gbọ́ nìyẹn o. Hallelujah. Ṣùgbọ́n kí Ọlọ́run kó gbèjà ọ. Ṣàmì dáadáa. Ṣàmì dáadáa. Let God. Ìyà ẹ̀ pọ̀ jù. Ìyà ẹ̀ ti pọ̀ jù, bàbá. Ẹ ò gbogbo ẹ tó fọwọ́ dí ògo, gbogbo ẹ tó fọwọ́ dí ògo, ògo tó yẹ kó tàn jáde, ẹ ó dá kí Ọlọ́run kó mú wọn kúrò. Ó ti tó gẹ́ o, Jésù. Ó ti tó gẹ́ o, Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o, Jésù. Ó yá, sọ fún Jésù. Ó ti tó gẹ́ o, Jésù. Alágbára gíga. Ó ti tó gẹ́ o, Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o, Jésù. Ó ti tó gẹ́ o, alágbára. Ó ti tó gẹ́ o, Jésù.
Jẹ́ kí ogun èṣù ayé mi kó bàjẹ́. Ó ti tó gẹ́ o Jésù. As I pray that prayer, as I'm singing that song, I don't know, I'm trying to, but it's coming strongly in my heart. I'm trying to push it off, but it's coming strongly in my heart. Mo fẹ́ tì dànù. But bó ṣe ń wá, ó ń jọmọ́ bàtà òsì. Talking about the right feet, the right, is it the left shoe? Ó jọmọ́ bàtà òsì. Mo ń try àti wò ó kékeré léyìí, I'm trying to be, but mo ń tì í, but it's coming strongly. Mo á kàn sọ bí òwe. I'm not gonna say anything except if now it comes so strong, so strong in this. Gbogbo ẹni tó ní pé àfi tí bàtà òsì bá sọnù, ẹ o kò tó lè rí mú, lórúkọ Jésù, that covenant over your life, let it break in the name of Jesus. I will just pray. I will not instruct you. I'm not going to say that, except if you say back anything back to me again, I will, okay. Gbogbo ẹni tó bá ní àfi tí bàtà òsì rẹ bá sọnù pé kò tó lè rí mú, that until you lose the left shoe, until you able to recover great thing back in life. Ẹ ò lórúkọ Jésù, my Father, let that yoke break. Whatever they have tied to that thing, ohun tó bá so mọ́ yẹn, ohun tó bá so mọ́ kínní yẹn náà, ayé rẹ̀, bàtà òsì, ohun tó bá fi bàtà òsì so mọ́, that they have tied with your life, that they have tied with your dream, ohun tó bá fi bàtà òsì so, tó fi tó so bàtà òsì mọ́, ìtàn fi so mọ́ ìpín rẹ, tó fi so mọ́ ayé, ohun tó bá kí ohun tó bá tàbí ṣe, ohun tí bàtà òsì bá jẹ́nu ayé ẹ, whatever that left shoe be in your life, ní orúkọ Jésù, ọ̀run kó bá agbára ẹ jẹ́, kí agbára ẹ kó di asán. Let that yoke break your life. Let that yoke break your home. Let that yoke break your family. Let that work. Kakai Masaida. Thank you, my daddy. Maili makauri makauri masaida bakaria. Waili makanda ya masaida. Bondori ama gbogbo bí táyé bá fi sí, mo ṣe ń gbàdúrà, mo kàn ń wo páànù yẹn. Mo ń wo, I'm seeing that little roof. Lórí páànù yẹn, mo ń wo bàtà níbẹ̀. Mi kàdíyà la sí kò bíyàdà ó kà pé style kàtà ẹ lórí on that roof, lórí roof yẹn, bàtà wà ń bẹ̀. Maizi katoria makasundeli amakopere katalia wáyé káwọ́rì bastira. Gbogbo tó máa fi ṣe inú ayé rẹ̀, gbogbo tó sọ orí ẹnu mọ́ lọ́wọ́ lè prendo sí kẹtìlíàdà. I pray, let the yoke break. Ìdí yẹn kó já. Gbogbo tó bá júrí ayé ẹ̀ sí ìkàtà yẹn, gbogbo tó bá júrí ayé ọmọ ẹ̀ sí, in any way they have thrown away the blessing, they have thrown away the glory, let Jehovah God break the yoke from you. Let Jehovah God break the yoke in your life. Ìdí yẹn kó jánu ayé ẹ̀. Ìdí yẹn kó jánu ayé ọmọ rẹ̀. Ìdí yẹn kó jánu orí iṣẹ́ rẹ̀. Ẹsẹ̀ rẹ̀ kó rìn débi rẹ̀. Let your feet walk into the blessing. Let your feet walk into the glory. Let your feet walk into the fulfillment. You will not be limited. Rapatoya, enemy will not limit your life. Enemy will not limit you. You will not be limited in life. Enemy will not limit your dream. Ayé asátánì ò ní mú ayé rẹ dúró fún àṣetì. Kò ní mú ajá ayé rẹ dúró fún àmúbọ̀. Kò ní mú ayé rẹ dúró fún ìjìjú wa. Mo gbogbo ẹni bíbàjẹ́. Let that yoke break. Let that yoke break. Let that yoke break. In the name of Jesus. I want you to open your mouth and pray to God. Ọlọ́run ní òní, gbogbo tí ọ̀tá parí lórí ayé mi. Whatever the enemy have finished my life. Ọ̀pọ̀lọpọ̀, àfi tí Ọlọ́run bá wá ire ayé ẹ̀ rí, ó ti tán nìyẹn, kò sí nǹkan tó lè ṣe mọ́. Naturally, there is nothing you can do anymore. I'm telling you. But with God, all things are possible. If it is your own, kò sí nǹkan kan mọ́. Ẹni wọ́n ti ba ayé ẹ̀jẹ̀ yányán. Báwo ló ṣe mú? Kò lè mú mọ́. Ẹni tó ń do ayé ẹ̀ sómi, that his blessing, his life have been thrown away. People have a fresh thing.
People do things, diabolic things, and that's been there from the beginning of the world. Ó ti wà ń bẹ̀ kó ṣe ohun tuntun. Ó wà ní Bíbélì pé kí èèyàn máa àpáwọ́dà, pé kí èèyàn máa ṣèkà, kó máa ṣògùn, kó máa ṣe pé is there in the scripture. Wọ́n àwọn míì fi ọmọ wọn rúbọ, wọ́n fi ọmọ wọn ní Ọlọ́run sọ pé is the God told them to go and destroy. Do you know why God told them? When you look at the scripture, people say there is a violence in the scripture. Ah, pé Bíbélì ti burú jù pé Ọlọ́run, truly, when you read it sometimes, if you want to read in this modern day, gbàtọ́ Ọlọ́run rán Sọ́ọ̀lù pé kó lọ pa, kó lọ sí, tó lọ sí ìlú Canaan, kó lọ pa àwọn ẹbẹ̀, kó tún pa ọmọ tó wà bẹ́ẹ̀. Sometimes many of us will question it. Why? Why God give such order to kill even the baby, kill everybody? Sometimes you look why God told them to go and do such a thing. If you want to reason in your mind, remember, number one, you know that is God. You can't be questioned. He knows better. Number two, he told them that because of their sin, so mọ àtọmọ kékeré àtọmọ tán gbé àná, ó ti mọ nǹkan tán gbé sínú ẹ̀. Eléyìí wọ́n ti gbé nǹkan fún. Hallelujah. He know what they have possessed. He know what they are. So he know when God said do it, he know what he's talking about. When say go and do it, not because he's not a loving God. He's a loving God that cares about baby. He's a loving God that cares about everyone. But he knows that there's no repentance. Remember, he has given them a yes. He said when their sin comes to fullness, tí ẹ̀ṣẹ̀ wọn bá kún, òun á dá àwọn ọmọ Ísírẹ́lì padà láti wá ṣe ìdájọ́ fún wọn. So he has waited for them for many years. Many years they are continuing their sin, killing for sacrifice, doing all kind of stuff. So when the judgment come, no one dare not to question God because he's a patient God. Ọlọ́run tó ní sùúrù ni. I pray today, Ikadoli ama osatayaraba, to them that hold your life, gbogbo ẹni tó di ayé ẹ mú, that hold your dream, whatever they have completed, every finished work of the devil, let the Father begin to destroy them. The finished work of the devil. I say, I will not carry my child in life. That I will not have a home in life. Every finished work of the devil that say I will not move forward. Every finished work of the devil that tie my dream down. Gbogbo ìṣe parí iṣẹ́ òkùnkùn. Ètò mú àìsàn yìí wá. Ètò mú àrùn yìí wá. Gbogbo ìṣe iṣẹ́ parí òkùnkùn. Ètò dí àdúrà mi lọ́wọ́. Gbogbo ìṣe iṣẹ́ parí òkùnkùn. Ètò ò jẹ́ kí ọmọ mi ṣàṣeyọrí. Oyeyeyeyeye. Liparuso toriama. Somebody pray that prayer. Lord, begin to destroy it. Begin to destroy it. Begin to destroy it. In Jesus' name we pray. But not a fool. Ẹ kì í ṣọ̀dẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àríwá bí ẹni tó ń bó ṣe ń gbé ẹ má dá nǹkan tó kó tara mọ́ṣẹ́, ó ti tara mọ́ṣẹ́ ọ̀rẹ́ di màmá. Ọ̀pọ̀lọpọ̀ pé kí ló ń ṣe lè àdúrà wo ló ń gbà lọ́jọ́ ó sì fi kan jọ wọ́n tó yẹ kó lọ wá ṣẹṣẹ, ó ti wáṣẹ́ náà, ìwọ̀n jẹ́ òwe iṣẹ́ yẹn. You are not a fool. Sometimes gbogbo ogun tó ń jà ọ́ today, that Lord will put them to shame. Gbogbo ohun tí ọ̀tá parí, gbogbo ohun tí ọ̀tá finish, pé àwọn ti parí iṣẹ́ yẹn, gbogbo tí ọ̀tún ẹ tó ju nǹkan tó ju nǹkan sórí tó ta ló gbà kó kíní wa tó ju nǹkan tó ju orí ayé ẹ̀ sórí roof yìí, ta ló mọ̀ pé nǹkan yìí wà mẹ́ ilé bàbá ẹ̀ tán jù sí tàbí ilé ìyá ẹ̀ tó wà, ọ̀run lọ gbé jáde bẹ́ẹ̀. Àmín. Ó mùkáì màsáìlà ẹ̀ tó ń ju sórí roof lọ ẹ̀ kí nǹkan wà ẹ̀ wọ́n lè mistakenly pé àwọn ẹlòmíràn pásítọ̀ kí lẹ̀ sọ ṣe àwọn àmẹ́dọ́mọ́ ẹ̀, ṣùgbọ́n ó lè possible kí nǹkan dìde jù, ṣùgbọ́n ẹ tó ju intentionally pé kó má rí mú. Hallelujah. Ẹ tó ju intentionally pé kí ayé ẹ pé kó má tóra, gbogbo tó ṣe, whatever they have done in your life, in by every covenant of people, ohun tó ti invoke sórí ayé yín lọ́wọ́lọ́wọ́, ètò lòdì nípa agbára májẹ̀mú, nípa májẹ̀mú ẹni tó fẹ́ tú yín sílẹ̀, èyí tí ń ṣe Jésù, nípa májẹ̀mú ẹni tó sọ pé máa lọ yìí, ẹni tó ní ọlọ́kàn mo ń torí àmọ́ nígbà tẹ́mi ò ròyìn, ẹni tó ní ẹ̀yìn lọ́kàn. When I'm not thinking about you, the one that is thinking about you from the foundation of the world, That say, "Go and declare my word to them." Ọlọ́run ló rò, èmi ò rò nípa ẹtí bọ́dí mi gan mo ṣe ro tara yí ara mi náà. Mèkó ní àmọ́ kó bẹ̀rẹ̀ kó ṣàyà nípa májẹ̀mú ẹ tó rò nípa títí yẹn. Bóyá ká gba ìtúsílẹ̀, bóyá ká ní ìsinmi nípa májẹ̀mú ẹ tó rò nípa tiyín nígbà tẹ́mi ọ̀nà òrò. Nípa tó ní àmọ́ sí kẹtẹ́lẹ́ àmà. Receive your deliverance. Receive your deliverance. Receive your deliverance. Receive your healing. Receive your healing. In the name of Jesus. Receive your healing. Ẹ gba ìtúsílẹ̀ yẹn. Ẹ gba ìtúsílẹ̀ yẹn. Ẹ gba ìtúsílẹ̀ yẹn. Ẹ gba ìtúsílẹ̀ yẹn. In the name of Jesus. Mo di mo gbàdúrà lọ́wọ́ tó jù yín lọ tó ń jà tó ń bá ayé ẹni jagun. From the one bigger than you that is fighting your life. That the one bigger than you that is troubling your life. That the one bigger than you that is battling with you. Let God put it to an end. In the name of Jesus. When I compare, oh, that battle that has been there in your life long. If truly David was anointed when he was a young man, around 15, and he became a king around, he became the king of Judah at 30. So and look at the gap, and I begin to look at it. And Saul was 42. He reigned for 42 years. 42. Saul ó jọba fún 42 years ní Israeli. So you look at that very gap. So that just David was in the long time battle. That's why you can look at the scripture and see when he said many things, "Deliver me. I'm tired, oh God. Don't let enemy to prevail," because he was in that thing. As long as Saul was alive, he pursued him to the point of his death. Ó lé títí tí tó fi kú ni. Kò jẹ́ kó ní ìsinmi, and the man was there over Israel for 40 years. And David started his kingdom in 30. Look at that gap. Do the calculation very well. Is ó gbádùn tó ju 20 ọdún tó ju 15 years lọ ló ń jà. Mo gbàdúrà ní orúkọ Jésù. Every battle confronting you, whatever thing that has been an issue in your life, whatever thing that has been troubling to you in your life, today let God of heaven bring it to an end. Ogun yín kó parẹ́ lónìí. Ìjà yín kó tán. Let your battle come to an end. May you receive the help of God. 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 In Jesus' name, we pray. I can see everything turning around. Oh, turning around. Ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ ni o. In the life of somebody, that's what is going to happen in your life. I'm talking to you. I can see everything turning around, turning around, turning around for my favor. I can see everything turning. Oh yeah, oh yeah, oh yeah, oh. Turning around, turning around. Oh yeah, decision wọn lórí ayé rẹ ní turning around. Oh yeah, oh yeah, oh, turning around. Turning around. Oh, the report over your life. Turning around, oh, turning around. Oh yeah, oh yeah, oh, turning around. Oh, my favor. I can see everything turning around. Orúkọ Jésù. Turning around. Turning around for. Oh yeah, oh yeah, oh, I can see everything. Olúwa ló wí bẹ́ẹ̀. Turning around for. Oh yeah, oh yeah, lórí ayé rẹ ni mo wí o. Orúkọ Jésù, turning around. Turning around. Ah, turning around for Ni mo wí sẹ́. Turn around, turn around, turn around for my favor. I can see everything turn. Lórúkọ Jésù, ó yá, ó yá, ó turn around, turn around for my favor. Ẹ pé orúkọ Olúwa, yóò rí bẹ́ẹ̀ fún mi. Let it be unto me. Let everything begin to turn around to my favor. Orúkọ Jésù, let it turn around in my life. Let it turn around in the life of my children. Ẹ pe orúkọ Jésù lè káyìí mà kó sàyè bàkó tẹ̀yàbá. Librondo kindo isindo yaba. Budoli makumbreno katelia. Ẹ pe orúkọ Jésù. Olúwa, let it turn around for my good. Their decision in the name of Jesus. My, let it turn around for my good this year. My situation, somebody pray a prayer. Ó dán kí Ọlọ́run kó yí padà síre fún ọ. Ó ní ibi lẹ rò sí mi o. Ó ní ṣùgbọ́n ìwọ Ọlọ́run sọ dire. Wọ́n rọ ibi kò ó. Wọ́n ní kó kú sóko olùkọ́tọ̀ Ọlọ́run gbéga níbẹ̀. Somebody let it turn around my situation. Turn around for my favor. Turn around for my favor. Somebody pray that prayer. Turn around for my favor. Lánàá kó gbàdúrà sẹ́. Turn around for my favor. Ẹ pé Jésù yẹn. Turn around for my favor. Somebody pray. Turn around for my favor. Oh yeah, oh yeah, oh yeah, oh yeah, oh yeah. La pero sontoria makapa. Turn around for my favor. For my lifting up. For my going higher. Ní orúkọ Jésù. Let it turn around for my favor. To lift me up in this season. To take me higher in this season. Somebody pray. Let it turn around for my favor. Oore kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀. Gbúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wá, ẹ pe orúkọ Jésù. Olúwa, ìrànlọ́wọ́ tí mo béèrè fún ní èní yóò ṣẹlẹ̀ kankan. Lord, let the help I'm asking for, let it happen quickly for me. That will be a great thing in your life. Money, a prayer with a result, that's a great thing. A prayer without no result is just a joke. A prayer with a result is where the name of the Lord Jehovah will be glorified. Is where your faith also is going to increase. Ìyẹn gbàdúrà, ó sì rí bẹ́ẹ̀. Òun ló máa mú ìgbàgbọ́ èèyàn múnádóko. Òun ló sì máa mú ọkàn èèyàn balẹ̀ láyé. Somebody pray. Olúwa, jẹ́ kí ohun tí mo béèrè kó ṣẹlẹ̀ sí mi. Olúwa, gbogbo tí mo fẹ́ kó lọ fún mi lọ bẹ́ẹ̀. Ràn mí lọ́wọ́ láti dìde. I need that help. I want to rise. Ràn mí lọ́wọ́ láti ṣẹ́gun. Ràn mí lọ́wọ́ láti ní ọkọ. You have been trying to be married. You have to have a home. But Satan has been robbing you of that home. Ràn mí lọ́wọ́ láti bí ọmọ láyé. Help me to have my child. Ràn mí lọ́wọ́ láti dìde. Ó sọ pé Olúwa yóò ràn ọ́ lọ́wọ́. He said the Lord will help you. Ràn mí lọ́wọ́ láti ṣe, ràn mí láti ríwèé ìgbélú yẹn. Ràn mí lọ́wọ́ láti débi àṣeyọrí mi kíákíá. Somebody open your mouth to pray that the Lord should help you to get there. Somebody pray to God. Olúwa, ràn ayé àwọn èèyàn yìí lọ́wọ́. Help them, O God. Help them, O God. Help their dream, O God. Help their life, O God. Help their children, O God. Help their marriage, O God. Help them, O God. Olúwa, ràn àwọn èèyàn yìí lọ́wọ́. Kó rí bẹ́ẹ̀ fún yín bẹ́ẹ̀ ṣe bèrè. Let it be according to your request. In the name of Jesus. In Jesus' name we pray. Tell the Lord, let my request manifest to me. Ẹ̀bẹ̀ mi kó farahàn fún mi. Not only that is angry in the spirit, not only you have victory in the spirit alone, your victory must come to physical realm. Kò yẹ kó nígbà wọ́n ti wò mí sàn nú ẹ̀mí ẹ̀, o ti sàn nú ẹ̀mí, ṣùgbọ́n no that pain in your body, kó o fọwọ́ kan bẹ̀ kí bẹ̀ kí kíní ẹ̀ disappear náà, ó tún dáa. You went there, you going to go there and they are going to give to you. O débẹ̀, wọ́n fún ẹ. O tún ti ń béèrè pé kó máa lówó lójú oorun. Not only àmọ́ lálàá tó dáa, mo kí ní ẹ̀ ń bọ̀ àlá yẹn nìkan kọ́, kó o kí ẹ̀ràn rere yẹn kó ṣe mọ́ lára.
Not only you having a good dream, good dream, those dreams, or that you have been told you're going to be blessed by going higher, God is going to do this, you are receiving your miracle, things are turning around, and without we start saying anything. No, we want the manifestation of those things to come to pass in our life. A fẹ́ rí ìyanu yẹn, a fẹ́ rí ògo yẹn. You want to see those things. Ẹ pe orúkọ, let it happen. Let it happen, my helper. My Indoyama, let it happen. My moving forward, let it happen. My financial breakthrough, let it happen. Open your that side that your passport that be hold down, let it happen, be released to you. Passport yẹn tó ti dìbò ti bẹ́ẹ̀ fẹ́ yẹn. Pé kí ọ̀run kó gbà fún ọ, kó gbà fún ọ, kó gbà fún ọ. Passport yẹn tẹ́ kò ní ohun yìí lọ́wọ́. Ó kàn green síbẹ̀ ni, ó kàn green kí kankan ò sínú ẹ̀. Ọ̀run kó mú passport yẹn ṣeré láti ṣe lọ. I'm talking to you. Passport yẹn tí ò lè gbéra sọ yẹn. Gbogbo ọ̀run kó mú gbéra sọ. Passport yìí gbàgbà green ni. Ẹ tí ẹ ṣe ẹ ó lè jẹ́ ti Nàìjíríà o. Kò ṣe ti Nàìjíríà kan ní green kan. Ti Irish gangan green ni. Hallelujah. Is it green? I know one passport of one country is green. That also international, yeah, is green. Yeah. Ẹ pé kò ṣe ṣùgbọ́n passport ẹ yẹn kó gbàgbára. We are Nigerians, wa Yorùbá ni wa. Lórúkọ Jésù, kó gbàgbára, kó gbàgbára, kó gbàgbára, kó gbàgbára, kó gbàgbára. Let your life receive power. Ayé yín kó gba àtúnṣe. Ohun tẹ́ sọ kọ́lọ́run kó ṣe bẹ́ẹ̀. Ohun tẹ́ wá wá, Ọlọ́run kó fún yín. Wá in Nigeria, the reason that you are here, let heaven settle it. Ìdí tó fi gbàdúrà ní àṣálẹ́ yìí, ọ̀run kó tán lónìí. Let God settle it. Let God perfect it. Ìdí tó fi gbàdúrà ní àṣálẹ́ yìí, let God answer to it. Be delivered. You are delivered. Receive your miracle. Possess your possession. Receive your healing. Experience your miracle. Rí ìyanu rẹ. Ìyanu yín kó ṣẹlẹ̀ sí yín. Ìyanu yín kó ṣẹlẹ̀ sí yín. Let your miracle happen to you. Let your miracle happen. Let your request happen to you. Ìbéèrè tẹ́ béèrè kó rí bẹ́ẹ̀ fún yín. Let it happen in your body. Let it happen in your life. Let it happen at the place of work. In the name of Jesus. Ìmọ́lẹ̀ ògo yín kó tàn. Let the glory of your life shine. Let the light of your glory shine. Ìmọ́lẹ̀ ògo yín kó tàn. Let the light of your glory. Ògo tí ayé ti gba ìmọ́lẹ̀ sọnù lára rẹ̀. Ayé ò lè rí ibi tó bá wà. I pray for you right now. Mo gbàdúrà fún ọ. Let the light of our glory shine. Ìmọ́lẹ̀ ògo wa kó tàn. Let the light of our glory shine. Ìkàbá sọ tó ní àmàkósàtà. Ohun tó Olúwa ti sọ nípa tiẹ̀ kó gbàgbára lónìí. Ní orúkọ Jésù. When God has spoken concerning you, let it come to pass. He has spoken that He's going to help you. He's going to deliver you. Experience it. Go in that blessing and return with a testimony. You will not be put to shame. You will not be put down. Let God of heaven surprise you and fight your battle and give you victory and return back with the testimony. That shall be your portion. In Jesus' name, our Lord, we pray. Amen. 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 In Jesus' name. Ask God for what you need right now. Ẹ béèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ask God for what you need. Gbé ohun tó fẹ́. Lẹ́yìn àmàkọ́ ṣàǹtórí àmà ó bèrè sáyà. Ọjọ́ 3 ní ìsìn wà ní ẹ̀rí. In 3 days' time, there's going to be a testimony for you. Ọjọ́ 3, èní ní Monday, èní ní Tuesday, mẹ́ta dàbí Friday. Ẹ̀rí yẹn kó ṣẹlẹ̀. Kólúwa kó mú ọ̀rọ̀ yẹn ṣẹ fún ọ. Ẹ̀rí yẹn kó jáde fún ọ. Olúwa mú ọ̀rọ̀ rẹ ṣẹ o. Ọjọ́ 3 nísinsìnyí, kó jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó ṣẹ mọ́ wa lára, kó ṣẹ mọ́ èmi náà lára, bàbá. Ó yá, kó rí bẹ́ẹ̀ bó ṣe sọ. Jẹ́ kí ayé àwọn èèyàn kó mọ̀ bẹ́ẹ̀. Ilẹ̀kùn yẹn kó ṣí sílẹ̀. Ẹ̀rí yẹn kó dájú. Gbogbo ẹni tó lójì pé kò ní ṣe bẹ́ẹ̀, Olúwa kó tẹ̀ wọ́n rì. Olúwa kó dójú tì wọ́n. Kọ́lọ́run kó sì gbé orí sókè. Let it be unto you according to your request. Come back with a great testimony.
In Jesus' name, our Lord, we pray. Amen. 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 In Jesus' name. Hallelujah. Hallelujah. Praise the Lord. Mo ní òkú gbàgbọ́ pé àdúrà ẹ̀ ti gbà. I believe that you know that your prayer has been answered. As I've put everything in the hand of God, trust Him that He's going to do it. Begin to look out for it. And then you will see it's going to happen for you in Jesus' name. Let me pray over that water. Father, we pray over this water right now. A gbàdúrà sí omi, omi kó mú ìwòsàn wá o. Nípasẹ̀ omi, ẹ gba ìṣẹ́gun, receive healing, receive deliverance, receive a turnaround. Let your joy come to pass quickly. Everyone trusting God for the fruit of the womb. Gbogbo ẹni tó ń wá ọmọ, ẹ lọ rí ọmọ bí. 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 Go and have that child. Gbogbo ẹni tí ayé ń dààmú lórí ọmọ, tí bá ti sọ̀rọ̀ yìí, ẹ ṣàmín nígbà mẹ́ta. When I say this, say amen three times. Gbogbo ẹni tí ẹ pé owó ọmọ ẹ, that you have a child, and lórí ọmọ yẹn wá ń dààmú, inú ẹ ò dùn. Lórúkọ Jésù, mo sọ́nù agbára àṣẹ Olódùmarè. Gbogbo ẹni tó ní ọmọ, everyone with a child, and you have been troubled over your child. Mo sọ́nù agbára ìmọ́lẹ̀ Ọlọ́run, ogun yẹn kó dáwọ́ dó láti sísìn lọ. Say that amen, say it well. Gbogbo ẹni tí tó ní ọmọ kékeré tàbí àgbà ni, tí inú ẹ̀ ò dùn, ó ní ọmọ ìní ní Olúwa, ó ní bí ọ̀fà ti lọ lágbára lọmọ bíbí rí. Gbogbo ẹni tí ó ní ọmọ ṣé pé ìdààmú tó yẹ pé inú ẹ̀ ò dùn lórí tó ń ṣẹlẹ̀ sí ọmọ yẹn. In anyone that you have a child and you are not really happy what is happening in that child's life, mo sọ nínú agbára májẹ̀mú lórúkọ Jésù, ogun yẹn kó fò lọ. Iná Ọlọ́run kó mú ogun yẹn. Iná Ọlọ́run kó pa ogun yẹn rẹ́. You see that battle no more. Ọkàn yín kó balẹ̀. Ọlọ́run tó fún ọ lọ́mọ yẹn kó fún ẹ ní ìsinmi yẹn. Gbogbo ẹ tó gba ìsinmi sọnù, ìsinmi yẹn kó tẹ́ kàtọ́ ìmàkàtà, ó padà wá. Go in that blessing. Time Messiah. Thank you, Jesus. In Jesus' name, our Lord, we pray. Amen. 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 Thank you, Jesus. Dúpẹ́ lórí ọmọ yẹn. Dúpẹ́ lórí ọmọ yẹn. Thank Jesus. Dúpẹ́ lórí ọmọ yẹn. Mo ní kó dúpẹ́ lórí ọmọ yẹn. Thank you, Jesus. Dúpẹ́ lórí ọmọ yẹn. Thank you, Jesus. Thank you, Jesus. Dúpẹ́ lórí ọmọ yẹn. Thank you, Jesus. Thank God concerning that child. Dúpẹ́ lórí ọmọ yẹn lọ́wọ́ báyìí. Ayé àmọ́ sáyé bàkóyà. Ọlọ́run tí ń gbọ́ àdúrà gbọ́. Pèrè ṣètọ́lì àmàkó ṣàdéyà. Thank you, everlasting Father. Ó dààmú mọ́. Bẹ́ẹ̀ ló sì sunkún mọ́. Bẹ́ẹ̀ ló sì rí láì lórúkọ Jésù Kristi. Olúwa àtolúwa agbára wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Oore ọ̀fẹ́ Jésù Olúwa wa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run kó bá yín gbé, kí àlàáfíà Jésù kó jọba nínú ayé yín. Jésù Olúwa wa. Àmín. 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 And remember that this Saturday and this Sunday, I say you come and celebrate with us. If you are in the area, just take the time. I know you worship. It's okay to worship where God has planted you. But if you are in the area, just let me just worship them. This Saturday by 7 and on this Sunday, just come and celebrate with us. And I pray that Lord Jehovah God will do great things in your life. In Jesus' name. Hallelujah. God bless you. God bless you. Bye bye. Thank you for being here. Bye bye.